Hello, Ọmọọba Adékúnlé. Tó mo kí i ní ọ̀pọ̀lọpọ̀ o. Àwọn àgbà wọn ní alágbẹ̀dẹ tó bá ti ń lurin ní ojú kan, ibẹ̀ lápẹẹrẹ ni. Wọ́n dẹ̀ tún sọ pé ijó tó bá káni lára òun là ń dìkúùkù jó. Wọ́n ní ìgbà míì kì í ṣe ijó, ṣe mọ̀ pé òwe ni. Òun náà ni ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Mo kí i ní ọ̀pọ̀lọpọ̀, mo kí i gan. Ṣe rí, ẹ jẹ́ kí n tún tún sọ lẹ́ẹ̀kan sí i. Ṣe rí, tí bá fún yín ní information, kì í ṣe ìgbéraga, kì í ṣe nǹkan kan, a fi ń lara wa lọ́yẹ̀ ni. Ṣóyé yín? Ṣe rí, torí ọjọ́ orí yín àti ìgbà tí ẹ yọgù, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ẹ ti miss. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti miss, òótọ́ lẹ mo sọ fún yín yẹn o. Ṣe rí, ìgbà tí ìjà agbára yìí tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ẹ fi ń yé wa pé ìjà agbára pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìn. It's a fact. Kódà gan-an, mo rò pé nǹkan bíi 1952, tíṣà kan, Ìjẹ̀bú, orúkọ ẹ̀ Ìjẹ̀bú ni, òun gan ó ti point kínní out ní nǹkan bíi 1952 or bóyá 1951, point it out ibi táwọn ń lọ yìí, ah, àwọn infiltrators wọ́n ti wà nínú ilẹ̀ Yorùbá. Ó wá kọ́ sí, ó fi ń kọ́ àwọn ọmọ ẹ̀ níjọ́ náà. Wọ́n dẹ̀ pa wọ́n, make sure pé wọ́n pa. That was early 50s. So àwọn tó máa ń sọ ń sìn kọ́ pé àwọn náà wọ́n dájà agbára sílẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, wọn ò tí ì bí wa tí ìjàgbara tó ti wà ńlẹ̀ nípa ilẹ̀ Yorùbá. Ó kàn jẹ́ wípé ẹ tó bá lọ fẹ́, á tún yí padà sí nǹkan míì. Tó bá lọ fẹ́, á tún yí padà sí nǹkan míì. Kódà tí Tinubu ìtẹ̀yìn sọ yìí nísìn, ó yí padà sí nǹkan míì ni. Ṣó ti yé yín sìn? Now, nípa Yorùbá Nation, Yorùbá Nation, tẹ́ bá lọ ka ìwé nípa South Africa àti ibi tí wọ́n ti kó wọn lẹ́rú, tán ti kó àwọn èèyàn lẹ́rú nílùú ara wọn, kì í ṣe pọ́n kó wọn lọ sí ìlú òkèrè o. Nǹkan tí wọ́n ṣe fún wọn, wọ́n ti ṣe fún wa, kò jẹ́ ká lè ní agbára. Nǹkan tí wọ́n ṣe fún wọn, kí ni nǹkan náà? Wọ́n ti work ẹ̀ fún wọn pé kí wọ́n má ní agbára, kí wọ́n má ní owó lọ́wọ́. Owó ní agbára. Tí wọ́n bá ń ta kóńgò gàrí kan ní 10,000, tẹ́ bá lówó, ẹ̀ lọ rà á. Ṣùgbọ́n tí ẹ̀ bá ní 10,000 nǹkan, ṣe rí pé ẹ̀ lágbára? Àpẹẹrẹ eléyìí, àwárí eléyìí physically ní ti South Africa. Wọ́n gba agbára lọ́wọ́ wọn. Nǹkan tí wọ́n dẹ̀ kọ́kọ́ ṣe fún wọn, wọ́n kọ́kọ́ gbèdè culture wọn, wọ́n kọ́kọ́ gbà lọ́wọ́ wọn. Ní South Africa lénìí, tẹ́ bá débẹ̀, ẹ rí wípé nǹkan tí wọ́n ń jẹ, tí dúdú ń jẹ kọ́ ni wọ́n ń jẹ. Nǹkan táwọn òyìnbó ń jẹ, òun ni wọ́n fi ń fìdí wọn, òun ni wọ́n ti kó sọ́pọlọ wọn, ọ̀nà wọn ni wọ́n ń gbà ronú. Tẹ́ bá súnmọ́ South Africa dáadáa gan, ẹ rí i pé ọ̀nà wọn ni wọ́n ń gbà ronú. Wọ́n ti ṣe fún wa, wọ́n ti jẹ́ ká di ẹni tó jẹ́ wípé kò ní kò tó bá ẹ lè lọ bá ìyá yín sìn, kẹ́ sọ pé kó ẹ wọlé, kẹ́ fún mi ní 5,000, ẹ fún mi ní 10,000. Ibo ni ìyá gan pàápàá ti fẹ́ rí oúnjẹ tó wọ̀n yìí? Wọ́n mọ̀ọ́mọ̀ ni. Kódà gbogbo ibi tí wọ́n ń sọ̀rọ̀ dé yìí, mi ì fẹ́ sọ̀rọ̀ débẹ̀ gan pàápàá. Wọ́n mọ̀ọ́mọ̀ ni. Ká sọ̀rọ̀ ká gbé ni. Wọ́n mọ̀ọ́mọ̀ ni.
Nǹkan tí wọ́n lè fi control wa, òun ni wọ́n ń ṣe lọ́wọ́ yẹn. Ṣe ti gbọ́? Ó ṣe tí wọ́n bá ti ṣe yẹn, ẹ má wulẹ̀ tún ṣàròyé mọ́. Ẹnu ẹ̀wọ̀n tí wọ́n ṣe sí yẹn kò lè gbọ́rọ̀, kò lè tó ọ̀rọ̀ mọ́. Ṣe ti gbọ́ mi? Wọ́n dẹ̀ ti ń wọlé sí wọn lára, kì í wọ́n ń wọlé sí wa lára. Kì í ṣe ọ̀rọ̀ ìsẹ̀yìn, kì í ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ nísìnyí. Wọ́n ti plan it for more than 150 years ago ni wọ́n ti ń ṣe ní wẹ́lẹ́ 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 ni wọ́n ti ń ṣe. More than 75 years ago now, or maybe 80 years, ẹnìkan mú ọmọ ẹ̀ wá, Fúlàní ni ó mú ẹ, mo rò pé láti Guinea Conakry ló ti kó wọn wá. Ó ta gbogbo nǹkan ẹ̀, ó wá wá sí Nàìjíríà, ó wá invest gbogbo owó màálù ẹ̀ tó tà, ó ta gbogbo owó màálù ẹ̀ tó tà yẹn, ó wá fi bẹ̀rẹ̀ sí ní tọ́ wọn ọmọ ẹ̀. Ó wá fi ọ̀nà hàn wọn ọmọ ẹ̀ wípé ẹ wá ìlú yìí, àwa gbà ní o, àwa gbàlú yìí ní o. Gbogbo owó yẹn ó fi ń tọ́ wọn ọmọ ẹ̀. Ó pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n ń jìjàgbara fún wọn ní ọjọ́ èní. Ẹ̀yin ò mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n díẹ̀. Mi ní ẹ wò, ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu. Ṣó ti yẹ yín sìn? Èmi mọ̀ wọ́n díẹ̀. Now, nípele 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 ni wọ́n ń ṣe títí tó fi di orí wípé tó fi di orí ti Usman Dan Fodio. Wọ́n ti ń ṣiṣẹ́ before Usman Dan Fodio. Kí Usman Dan Fodio tó wọlé náà ti ń ṣiṣẹ́. Usman Dan Fodio wọlé báyìí, wọ́n tẹ́wọ́ gbà ni. So kì í ṣe iṣẹ́ tí èní, kì í ṣe iṣẹ́ 50 years ago, kì í ṣe iṣẹ́ 100 years ago ni wọ́n ṣe lé wa lórí kí ó tó dé ipò tó dé yìí. Now, ẹ ń sọ̀rọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá, ẹgbẹ́ ọmọ Yorùbá lẹ́ ń sọ ní gbogbo ìgbà yẹn. Àwọn ìgbà yẹn ni àwọn Yorùbá wà ní ìjàgbara gan. Ẹgbẹ́ ọmọ Yorùbá, ara nǹkan tó bí ọmọ ẹgbẹ́ Yorùbá rèé, ara nǹkan tó bí wọn ni, ara nǹkan tó bí ọmọ ẹgbẹ́ Yorùbá rèé. Ẹ wọ mama gé lórí ni, torí tẹ bá ní kémi rú mi sọ̀rọ̀, màá sọ̀rọ̀ látàárọ̀, tó bá di alẹ́ màá sinmi, màá lọ sùn. Tó bá jòrú tí má jí, màá tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ má jẹ́ ká ṣe yẹn. Ìsìn kọ́ ni ìsìn ni, kì í ṣe yẹn ló ń dà wá láàmú nísìnyí. Ọ̀rọ̀ kan ló ń dà wá láàmú, ọ̀rọ̀ yẹn gan kó bá wa ní. Tẹ́ ẹ bá mọ̀ nípa tó ní tìrí tẹ́ ń sọ, mo ń sọ kinní kan fún yín. Kò sí nǹkan tá a lè ṣe nísìnyí, kò sí nǹkan tá a lè achieve àfi tá a bá padà sí mainstream. Tá a bá padà sí mainstream yẹn, gbogbo wa á wá di ẹyọ kan. Àwọn tó ń ṣiṣẹ́ lórí ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ìjà tó wà nílẹ̀ yìí, ó dàbí kànrìnkànrin tá a fi ń wẹ̀ yẹn. Ẹ mọ bó ṣe lọ́mọ́ra wọn tó. Wàhálà tó wà nísìnyí, ó fẹ́ lọ́mọ́ra wọn ju kànrìnkàn tá a fi ń wẹ̀ lọ. Ó hun jọ ju kànrìnkàn tá a fi ń wẹ̀ lọ. Torí tẹ́ bá yọ eléyìí ní problem Yorùbá ń sìn, ẹ rí wípé ní àárín Yorùbá, wàhálà tó wà láàárín àwa fúnra wa, ó tó ẹgbàágbèje tó wà láàárín wa. Ṣòye yín? Bó tiẹ̀ jẹ́ wípé èèyàn péréte ní ṣèlú, èèyàn péréte yẹn ẹ ṣáà kó wọn jọ ná. Ebi ti jẹ́ kí oníkálukú kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Bọ́n ṣe plan ẹ̀ nìyẹn wípé kí ẹni tí ìgbà tẹ́bí bá pa ẹ́, tí wọ́n bá sọ fún ẹ pé kó lọ mú yẹ ẹ wá, sáré kíákíá ló máa lọ mú wá. Ńgbà tẹ́bí bá pa ẹ́, tó dẹ̀ mọ̀ pé ó gbọ́dọ̀ ṣìwàhù, tó bá ṣìwàhù, wọ́n á mú ẹ lọ sẹ́wọ̀n. Kíákíá ló máa lọ mú yẹ ẹ wá. So wọ́n ti fi wá sínú ìgbèkùn báyìí nísìnyí. Onítìrí àwọn tí wọ́n fẹ́ owó ni òun fi kó jọ. Ẹ jẹ́ ńlá mọ́lẹ̀ fún yín.
Àwọn tó dẹ̀ ń kó owó fún, àwọn tó ń kówó fún tá a mọ̀, tá a pè wọ́n, wọn ò gbọ́. Ẹ má kówó fóbìnrin yìí mọ́, àwọn kan ń sanwó oṣù fún lóṣooṣù. Owó ni àwọn fi wá. Àwọn tó ń mọ Onítìrí wọ́n tẹ̀lé. Onítìrí ò kì í ṣe ìyàwó Abíọ́lá. Ẹni tó bá dẹ̀ sọ pé ìyàwó Abíọ́lá ni kó wá prove ẹ̀ fún mi. Oníjìbìtì ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ yí pé ẹni tí ẹnu ẹ̀ bá dùn jù, òun ló máa ń win ni. Tí ó bá ń sọ̀rọ̀ gan, ẹ mọ̀ pé kò mọ̀ ń pa ìjàgbára. Ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé àwọn náà, àwọn gan ò tí ẹ̀ ní àìdíà ìjàgbára. Àwọn tí wọ́n ń tẹ̀lé yẹn, wọn ò ná ìdíà rárá nípa ìjàgbára. Ó dàbí ẹni pé àwọn tí wọ́n bá ná ìdíà nǹkan ni tó wá lọ, ó dàbí àwọn ìrèké ni, àwọn tó wá kó lẹ́rú nílẹ̀ wa ń bí báyìí. Tẹ bá pàdé wọn, kò sí nǹkan tẹ máa sọ fún wọn tó wọn kì í gbàgbọ́, torí pé wọn ò ná ìdí àbí tán ti wá mọ́. Ṣóyè yín? Ó dìgbà tí gbogbo wa ta bá unite. Ẹ jẹ́ kí n tuntun sọ lẹ́ẹ̀kan sí, àwọn èèyàn ń ṣiṣẹ́ lé lọ́wọ́, wọ́n ń ṣe iṣẹ́ lé lórí. Ẹ má fẹnu kan mọ́ pé kò sí. Ẹ bí ìgbà tẹ́ ń bú àwọn tó ń ṣiṣẹ́ nìyẹn, àwọn tó ń ṣiṣẹ́ tọkàntọkàn, bí ìgbà tó jẹ́ pé ẹ sọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn nìyẹn. Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ, àwọn tó ń communicate ń communicate. Ọ̀nà wo ní ká gbégbà? Àwọn ní gbogbo ìgbà ni wọ́n meet. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, kí Yorùbá kókó mi má fi gbé ilẹ̀ Yorùbá lọ tàṣàtàṣà. Wọ́n ti fẹ́ gbà àṣà wa tán lọ́wọ́ wa. Wọ́n ní ká má kọ́ ìtàn. Kí ló burú tó yẹn? Tí àwọn ọmọ tí yín sìn tán bá lè sọ, tán bá lè sọ, ẹ̀yin tẹ́yin ń sọ̀rọ̀ yìí, tọ́wọ́n ọmọ tí yín ò bá lè sọ ńkọ́ pé à, ilẹ̀ bàbá mi, ilẹ̀ Ọ̀rànyàn ni, ẹ kìnnì kan kìnnì kan ọba abẹ, ẹ̀yìn kìnnì kan ló fi di ọba, ẹ̀yìn ọ̀hún kan ló lọ ja kìnnì kan. Ẹ tí ò bá ti sí ńbẹ̀, tí ò bá ti sí ńbẹ̀, you are finished. Wọ́n fẹ́ finish wa pátápátá ni. Ṣó ti yé yín? Bàbá wa tó kọ lẹ́tà sí Tinubu, tó bá jẹ́ pé ẹ ń listen sí nǹkan tèmi bá ń sọ, ọ̀rọ̀ àgbà ni. Wọ́n ní lówelówe là ń lùlù àgìdìgbò. Wọ́n ní ọlọ́gbọ́n ló máa ń jó, ọ̀mọ̀ràn ló máa ń mọ ìdí ẹ̀. So ẹ rí i pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, mo ti sọ. Another thing ta tún ní problem ta tí Yorùbá tún ní, a kì í gbọ́ news, a kì í ka pépà. Tẹ́ bá ń ka pépà pẹ̀lú nínú rọ́ tí wọ́n bá pa síbẹ̀, ẹ̀rọ àwọn òótọ́ yọ níbẹ̀ tó jẹ́ pé ẹ máa mọ̀ yìí pé ẹ́ a ṣe mọ́ wọ́n sọ báyìí nígbà báyìí, wọ́n tún sọ eléyìí nígbà báyìí, àṣọ onírọ́ náà wọn ará bíi. Ẹ máa rí irọ́ nínú òótọ́, ẹ máa rí òótọ́ nínú irọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wa, a kì í gbọ́ news, a kì í gbọ́, a kì í ka pépà. Tá bá ń ka pépà ni láti bí ọdún bíi 2 wá, ọdún 3, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò tiẹ̀ ní jẹ́ kàyéfì fún wa. Tá bá ń gbọ́ ròyìn, tẹ́ bá ń gbọ́ ròyìn lásán, á yà yín lẹ́nu wípé ẹ lè fi judge nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ní ọjọ́ èní, lẹ́yìn ìgbà tí bàbá Tinubu débẹ̀, ọdún 3 sẹ́yìn ni, ẹni tó bá ń gbọ́ ìròyìn ló ti máa mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n àyè ń gbọ́ ròyìn wa, nǹkan yẹn bà Yorùbá jẹ́. Nǹkan yẹn ó bà Yorùbá jẹ́ pátápátá ni. Now, nípa lẹ́tà sí Tinubu yẹn, bàbá Akíntóyè àwọn ni wọ́n lọ ṣe, fine. Àwọn tẹ sọ wípé wọ́n tẹ̀lé Tinubu, wọ́n lọ gba, wọ́n lọ dìbò, wọ́n lọ ṣe gbogbo ẹ̀. Ẹ̀mí ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tí o, no, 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 mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn máa sọ ni pé ẹ má generalize ọ̀rọ̀ mọ́. Ṣé ti gbọ́?
Ẹ má generalize ọ̀rọ̀ mọ́. Àwọn kan wà nígbà Abacha yẹn tó dẹ̀ jẹ́ wípé tó jẹ́ pé àwọn bá ti di multi-billionaire, tí wọ́n dẹ̀ kọ̀ tí wọ́n tẹ̀lé Abacha, tí wọ́n dẹ̀ wà nínú poverty títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn yẹn ń kọ́, ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ó máa máa ṣọ́ wọn nínú nígbà ẹ̀ máa gbọ́, ẹ máa gbọ́ nǹkan tó ń ara bí ń sọ yìí. Àwọn olódodo wà, àwọn kan tẹ̀lé Tinubu, àwọn kan kàn ń dúró, ẹ̀yà mẹ́ta ni, àwọn kan kàn ń wo tiwọn, àwọn kan ń takò, àwọn kan ń tẹ̀lé. Bó ṣe rí nìyẹn. Ṣó ti yé yín? So àwọn kan tó àwọn ẹ má kó gbogbo èèyàn pọ̀ mọ́, ó tì, ẹ má kó gbogbo àwọn èèyàn pọ̀. Àwọn àgbàlagbà wà tí ẹ pé tí Tinubu bá tó bá sọ pé òun fẹ́ fún wọn lówó lé ní wọn náà, wọn ò fẹ́. Tí ẹ bá mọ̀ yẹn, kẹ lọ note ẹ̀ down. Ṣó ti yé yín sìn? Ẹnì kan máa gbin oko sí etílé. Èmi mo ń bá yín sọ̀rọ̀ yìí, èmi gbin nǹkan sí etí ilé. Mo gbin gbàdo rẹpẹtẹ àti àwọn herbs tí máa ń lò, torí èmi ò kí ń lo oògùn òyìnbó, herbs ni máa ń lò gbogbo ẹ̀. Mo dẹ̀ lọ sí Èkó kí n dẹ̀ tó dé, àti gbogbo nǹkan tí mo gbin o. Èmi ò kí ń ra ta, mi dẹ̀ ń ra tòmátò, but ibi tí mo fi sí, ibi tí mo gbìn sí ní etílé, kò ní fence. Kí n tó dé, àwọn Fúlàní dẹ̀ clear, wọ́n clear ẹ̀ débi pé àtàgbàdo tó wà ń bẹ̀ o, àtẹ̀wà tó wà ń bẹ̀ o, àti gbogbo everything, wọ́n ti clear, wọ́n clear. Ìgbà tí mo dé báyìí, mo gbárí mú ni. Ẹ jẹ́ n sọ kan tó ṣẹlẹ̀ sí mi fún yín. Mo ní ibì kan ní Ìdó ńbẹ̀ yẹn náà ni. Mo ní ibì kan níbi ní Ìdó ńbẹ̀ yẹn. Mo dẹ̀ ti roko, mo ti ṣe gbogbo ẹ̀, àti ẹ̀ kódà àti ẹ̀fẹ́ gbin, àti ẹ̀fẹ́ kọ́lé kan síbẹ̀, àti ẹ̀fẹ́ kọ́lé kékeré kan síbẹ̀, pé tí n bá dé o, pé kí n máa dé síbẹ̀ o, kinní kan kinní kan o. Mo wá dùbúlẹ̀. Àwọn Fúlàní yẹn dẹ̀ ń wò mí báyìí. Tó bá jẹ́ pé mi ì gbọ́ wùrùwùrù ni, àwọn màálù yẹn ò bá tẹ̀ mí pa ni síbi tí mo dùbúlẹ̀ sí. Ṣó ti yẹ yín sìn? Ó fi wọ́n sílẹ̀ kó máa jẹ oko lọ ní gbogbo àwọn kan tí mo gbìn síbẹ̀ yẹn. Ó wá kúnlẹ̀, ó wá ń bẹ̀ mí. Máa gbọ́ o. Ṣé rí, má ṣe o. Ṣé rí, ó wá kúnlẹ̀, ó wá mú sọ̀ǹda ìdání, ó ń bẹ̀ mí. Kó instead kó lé àwọn màálù yẹn kúrò. Kí nìyẹn mean? Ẹ̀yin ẹ lọ sí police station, kẹ́ lọ report. Gbogbo kíní wọ̀nyí àwa ti ń rí, ṣùgbọ́n àwọn àgbà sọ pé igi kan ò lè dágbó ṣe. Tá a ti rí tó ti ń affect oníkálukú. Ìyẹn kan, mo lọ sí Zambia, mo lọ kó àwọn ẹ̀wà kan wá. Wọ́n wá gbìn á ní àwọn ẹ̀wà yẹn ń bí funfun funfun báyìí ni wọ́n, gudugbù gudugbù báyìí ni wọ́n. Inú mi dẹ̀ ń dùn pé ah, àwọn ọmọ Yorùbá wọn á jẹun á sú wọn. Tí ẹ bá gbin ẹyọ kan báyìí, tẹ bá rí nǹkan tó máa nìkan so, ẹyọ kan ó lè so kóńgò 2. Gbogbo ẹ dẹ̀ dá ń bá travel. Ńgbà máa fi dé, wọ́n ti jẹ gbogbo àgbọn tá a gbìn pátápátá àti ẹ̀wà yẹn. Wọn ò tiẹ̀ wá fi ewé ẹ̀wà kankan sílẹ̀. Kò dẹ̀ sí míì tí máa gbìn, gbogbo ẹ̀ ni mo ti gbìn yẹn. Ṣé rí ọ̀rọ̀ tí mo rọra sọ yẹn, ó yẹ kẹ́ fa àwọn nǹkan kan yọ jáde ńbẹ̀. Gbogbo mi ì lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó ní ìdí tí mi fi gbogbo ẹnu sọ̀rọ̀. So àti gbìn nǹkan ó ti di wàhálà fún wa. Èyí tẹ́ sọ wípé tó bá ẹ̀yìn wọ́n máa bá wọn lé àwọn ọmọ wọn, tí wọ́n bá ń bá wọn lé kinní kan kinní kan, wípé wọ́n máa pa wọ́n mọ́lé, fine, it could happen, but by accident ni, torí pé ọmọ wọn ò kì í sí nítòsí. Ibi tẹ́ bá rí tí wọ́n ń gbé yẹn, àwọn ọmọ tó ń jáde lọ tó ń jáde bọ̀ yẹn, ọmọ mọ̀lẹ́bí ni wọ́n tàbí ọmọ ọṣẹ́. Ọmọ wọn ò kì í sí Nàìjíríà rárá. Tó bá dẹ̀ wá Nàìjíríà, inú ilé yẹn kọ́ ló máa gbé.
Àwọn ò tiẹ̀ ní ṣe jàǹbá fọmọ ọlọ́mọ, ṣùgbọ́n nǹkan tẹ bá gbọ́ lẹ́nu wa, ẹjọ́ ń tó Ọlọ́run, ẹ máa dé. Most of nǹkan tẹ sọ, solution náà wà nínú ọ̀rọ̀ tèmi sọ yẹn. At least 95% ó wà nínú ọ̀rọ̀ tèmi sọ yẹn. Èyí tó kù òun ni táwa Yorùbá ta lè ṣiṣẹ́ lé lórí nísìnyí. Èyí tó wà urgent òun ni pé kí a má jẹ́ kí ebi lù wá pa. Nǹkan tá a bá máa ṣe sí bàbá ṣe máa kégbe sókè, ìyẹn ni ká máa wá wípé a lè gbìn nǹkan kan mọ́. Èyí tó ṣẹlẹ̀ sẹ́mi lèmi sọ yìí, mi ì sọ tẹ̀lé o. Ẹ̀ẹ́dẹ̀ lè dé Ìdó local government kẹ́ lọ fẹjọ́ Fúlàní sùn, wọ́n á ní kẹ́ lọ mú Fúlàní yẹn wá. Ṣe lè mú wálẹ̀ lẹ̀ mú lọ? Ẹ́ ṣe lè mú wálẹ̀ tí mú lọ síbẹ̀? Ẹ́ so ìyẹn ló kù. Nǹkan tá máa ṣe, solution òun ni ká wá, ká dẹ̀ máa ká máa listen, ká máa listen. The crucial time tó yẹ ká listen sí ẹ kí náà ti ń pè ó ti lọ gan pàápàá nísìn, season ẹ ti lọ onígbà tán kó tó di pọ́n máa polówó òbò yẹn. Tẹ bá listen sí, ẹ mọ ibi tá ń lọ. Tó èyí tó kù, ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí, kí la ṣe fẹ́ fáì tá lè máa rí nǹkan gbìn sí ilẹ̀ wa? Ẹ rò dáadáa o. Àti unity, ìyẹn la ń wá báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́mọba ní kẹ̀kẹ́ ní every Thursday, gbogbo àwọn ajìjàgbara pátá náà máa ní aṣojú. Gbogbo ajìjàgbara pátápátápátá náà máa ní aṣojú. Ó kéré jù méjì la máa pàdé ní Bódìjà every Thursday. Lágbára Ọlọ́run, á tó padà síbẹ̀ yẹn. Ṣe rí njọ́ tá bá ti padà sírú ẹ̀ ẹ́, ọ̀rọ̀ bá bù ṣe ẹ ṣe ó dàbọ̀ o. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ní gbogbo àwa ta nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ta fẹ́ kí ilẹ̀ Yorùbá kí ìyà má jẹ ilẹ̀ Yorùbá, ìyà ò ní jẹ wá o. Ẹ tó bá wà nú ìyà, Ọlọ́run á yọ o. A ní ṣòfò tọmọtọmọ o. Ó dàbọ̀ o.